Àwọn ọ̀nà fún ìdàgbàsókè ìjọ. Ẹ̀kọ́ ìkẹwàá òun ni tòní. Ẹ̀kọ́ yìí ló wà fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti ọwọ́ wọn gbé iṣẹ́ ìránṣẹ́ kalẹ̀. Àwọn tí Ọlọ́run pè láti dá ìjọ sílẹ̀. Bó o ní ìjọ tí Ọlọ́run pè wá yìí, bó o ní ó ti lè máa gbèrú kó sì máa dàgbà sí. Ẹ̀yẹ ló fa ẹ̀kọ́ ìdàgbàsókè ìjọ tí a mú wá fún wa. Ẹ̀kọ́ ìkẹwàá òun ni tòní. Nínú ẹ̀kọ́ ìkẹwàá yìí, ohun tí a sì ń gbé yẹ̀wò, ìsọ̀rí tá à ń gbé yẹ̀wò, òun náà ni àwọn nǹkan tí máa ń ṣe okùnfà bí ìjọ kì í ti dàgbà tàbí gbèrú. Ìsọ̀rí kẹfà. Ohun tá a wà yẹ̀wò, tá a ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú ìsọ̀rí kẹfà fún tòní, òun náà ni àwọn irinṣẹ́ tẹ̀mí tí a nílò fún iṣẹ́ ìránṣẹ́ abúlé àti ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé ṣáájú dídá ìjọ sílẹ̀ níbẹ̀. Nínú ẹ̀kọ́ ìkẹsàn tá a kọ́ kọjá, ibẹ̀ la ti bẹ̀rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ abúlé. Mo sì jẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ ìkẹsàn yẹn pé bá a bá ṣiṣẹ́ ìránṣẹ́ abúlé, ó ní kíkọ́. Béèyàn ò bá ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ abúlé, tí ẹ bá fẹ́ sọ pé ẹ fẹ́ lọ dá ìjọ lẹ̀ lábúlé, àwọn ìrírí kan wà tí yóò ṣàjòjì sí wa, tá a rí irú rẹ̀ rí ń gbòòrò, tá a kò fi rí irú rẹ̀ rí ń gbòòrò, tó jẹ́ wípé ńlá mọ́ bá pàdé lábúlé. Ó sì ṣeé ṣe ká mọ́ lè dúró ní abúlé eléyìí tí a lọ ṣe àbẹ̀wò sí pé a fẹ́ dá iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ níbẹ̀. Ó ní mo fi sọ fún wa wípé iṣẹ́ ìránṣẹ́ abúlé ó ní bá a ti ṣe é. Hallelujah o. Ẹ já wo ìwé Lúùkù orí ìkẹjọ ká tiẹ̀ wò pé Jésù fúnra ẹ̀ tó ní ìjọ, ṣé ó dé abúlé sóun náà ṣiṣẹ́ ìránṣẹ́ dé àwọn ìgbèríko àbí àárín ìgboro Jerúsálẹ́mù? Ó ní iṣẹ́ ìránṣẹ́ Jésù mọ̀. Ṣé orí ọ̀fẹ́ yẹn náà dé abúlé ní àkókò rẹ̀? Ẹ jẹ́ á ka ìwé Lúùkù orí ìkẹjọ ẹsẹ̀ àkọ́kọ́, Luke 8:1. Ó sì ṣe lẹ́yìn náà tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ, ó ń wàásù, ó ń ro ìyìn ayọ̀ ìjọba Ọlọ́run. Àwọn méjìlá sì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Praise the Lord. Ẹ jẹ́ n tọ́ka. Ó sì ṣe lẹ́yìn náà tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ. Jésù ó la gbogbo inú ìlú àti ìletò, ó dé àwọn ìlú ńláńlá àtàwọn abúlé. Àwọn abúlé là ń pè ní ìletò, àwọn ibi tí agbègbè tí ò tóbi púpọ̀. Jésù náà gbàgbé àwọn ará abúlé o. Hallelujah. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo tẹ́ wà ń gbòòrò yìí, má má gbàgbé àwọn tó wà lóko, ẹ má má gbàgbé àwọn ará abúlé. Ẹ jẹ́ á mú iṣẹ́ ìránṣẹ́ dé ẹsẹ̀ kùkù náà, ẹ jẹ́ á mú dé ọ̀nà tó jìn, ẹ jẹ́ á wọ àwọn ìgbèríko lọ fún iṣẹ́ eléyìí tí Olúwa pè wá sí. Bí ó tilẹ̀ jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ti wà ní abúlé, síbẹ̀ wọn ò tó o. Ìwé Matthew orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkarùndínlógójì, Matthew 9:35. Ó wí pé Jésù sì rìn sí gbogbo ìlú ńlá àti ìletò. Hallelujah. Jésù sì rìn ní gbogbo ìlú ńlá àti ìletò, ìyẹn àti abúlé, village. Ó ní èdè òyìnbó kọ́ village. Jésù náà dábúlé, ó lọ fíléèjì, ó dé gbogbo ìgbèríko, ó dé kọ̀rọ̀ kọ̀ǹdú ibi tí àwọn abúlé yìí tí wọ́n wà. Hallelujah. A kọ́ nínú ẹ̀kọ́ tó kọjá pé ṣíṣe iṣẹ́ ìránṣẹ́ ní abúlé yàtọ̀ gédégédé sí àwọn ọ̀nà tí à ń gbà ṣe iṣẹ́ ìránṣẹ́ ìgboro. Akọnidà nínú sí Olúwa, akọnidà láàrin àwọn ìránṣẹ́ Olúwa tó jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ títí dé ibi tó dé dúró yìí, tó gbilẹ̀ dé yìí, tó gbòòrò dé yìí.
Àárín gbùngbùn ìlú la wà. Hallelujah. Ibi tí ọ̀làjú la wà, ibi tó gbòòrò la wà. Ẹ tó wá sísí akọni yẹn náà lábúlé, ẹ máa bọ̀. Hallelujah. Ẹ̀yin bàbá bàbá mi nínú Olúwa, ẹ̀yin general overseer, general overseer, ẹ bó tiẹ̀ ṣe bí ọdún kan, ẹ máa bọ̀ lábúlé. Ẹ̀yin náà wá sun abúlé, ẹ wá sun abúlé. Ṣé mọ̀ wípé a máa ń rán àwọn ìránṣẹ́ Ọlọ́run wá lọ? Abúlé míì tí iṣẹ́ ìránṣẹ́ wa tiẹ̀ wà, ìyàwó olùdásílẹ̀ ló jẹ́ wípé àdébẹ̀rì nígbà tí èsè Ìkẹjà lẹ́kọ̀ọ́ tí ó sì sí ní apá àwọn ibì kan ní GRA. Praise the Lord. Ṣùgbọ́n àṣà ń rán àwọn lọ pé ẹ máa lọ ọbẹ̀. Wọ́n á sì máa pè wá lọ́pọ̀ ọgbà èlò dádì tójú wa rí bí a wà. Ẹ sọ fún ẹgbẹ́ èèyàn máa ń faradà ni, ẹ máa ní sùúrù ni, ẹ máa forí tì ní o. Bó tiẹ̀ ṣe àlọ́dún kan, ẹ jẹ́ á mú ìyàwó wa àti àwọn ọmọ wa, ẹ jẹ́ àwọn náà tiẹ̀ gba abúlé lọ. Ìyìn tí pásítọ̀ tá a gbé lọ sí abúlé yìí tí mo ń sọ, irọ́ ni jàre, irọ́ ní ń pa, àsọdùn ni, ọkẹfẹ́ ká mọ fi yín òun ni, ọkẹfẹ́ ká fi mọ̀ pé òun ṣiṣẹ́ ni, ẹ má dá lò, ẹ jẹ́ àwọn náà lọ́bẹ̀. Hallelujah. Ẹ jẹ́ á lọ́bẹ̀, ẹ jẹ́ á lọ sí àbẹ̀wò bẹ̀. Ẹ̀yin náà wá lọ ọdún kan lọ́dọ̀ wọn, ẹ lu ọdún kan lọ́dọ̀ wọn. Yàrá ayé tó ní AC nígboro, ẹ tilẹ̀kùn mọ́, ẹ tilẹ̀kùn mọ́ lẹ́yìn tó ní AC. Ọkọ̀ yín tó ní AC ẹ gbé lẹ̀ nígboro. Dádì, ẹ wá lọ lu ọdún kan ní ìgbèríko lóko, ẹ wá lọ lu ọdún kan lábúlé. Ẹ wá wo ìgbádùn tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní abúlé ń gbádùn. Ẹ̀yin náà mọ̀ bọ̀ dádì, mọ́mì, màmá mi nú Olúwa. Ẹ̀yin jẹ́ nọ́fàṣíà, alẹ́ yìí náà mọ̀ bẹ́ wá gbádùn ní abúlé. Àwọn ìgbádùn wà lábúlé o. Àwọn atẹ́gùn tí igi ń ṣe àkóso rẹ̀ tí wọ́n fẹ́ sí wa lólólólólólólóló. Àwọn ìgbádùn tí à ń gbádùn, ẹ̀yin náà sì à ń gbádùn rẹ̀. Àwọn ẹ̀fọn àgíríkì, ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè ní ẹ̀fọn àgíríkì? Mo ń bẹ lábúlé. Àwọn ẹ̀fọn àgbòrò, àwọn jẹ́ǹtù. Àwọn ẹ̀fọn abúlé, àwọn ọ̀jẹ̀ǹtù. Ẹ̀fọn àgíríkì ni wọ́n. Ọjọ́ àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ sùn báyìí, mo mọ̀ wípé ìṣòro lẹ́ fi ṣe, torí wípé àwọn ẹ̀fọn wọn ò kì í káàbọ̀, torí pé ẹ ní ìrírí irú rẹ̀ rí. Àwọn ẹ̀fọn yẹn ó jẹ́ débi pé ẹ̀ ní sùn. Ọjọ́ kejì lẹ́ẹ̀dí gbadagbọn yín, ẹ ní ìgboro ya. Nígbà náà lẹ́ẹ̀tọ́ mọ ẹni tí ojú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lábúlé ń rí. Àbí kẹ́ ẹ tiẹ̀ tó dọ̀hún kọ́ nínú kòtò àti gegele níbi tí ọ̀nà ò ti dá. Bẹ́ẹ̀ bá gbọ́kọ̀ dání, ibìkan lẹ́ gbọ́kọ̀ sí. Ọ̀kadà tí ó gbé yín kọjá gan yóò já yín sínú àròfọ̀, yóò já yín sínú omi. Àwọn abúlé kan wà tó jẹ́ wípé ó kọjá ibi táwọn wọṣọ funfun lọ. Hallelujah. Torí pé bẹ́ẹ̀ bá wọṣọ funfun, bẹ́ẹ̀ bá wọṣọ funfun lọ́ngbọ̀n ẹ bá dọ̀hùn, bóyá ṣẹ̀ṣẹ̀ nílò kẹ́ ẹ tó fọ̀ kẹ́ ẹ tó lè rí wọn padà. Ohun tí ojú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní abúlé ń rí nu. So àwa general overseer àti a sì wà dájọ́ sílẹ̀ lábúlé, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a fi ránṣẹ́ síbẹ̀, ẹ jẹ́ á tọ́jú wọn, yóò sì dára fún yín. Iṣẹ́ ìránṣẹ́ náà lọ́wọ́ yín lórúkọ Jésù yóò sì di ní ńlá. Àwọn márùn-ún tí iṣẹ́ ìránṣẹ́ abúlé ń pè fún rèé. Ẹni tó bá fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ lóko, tó bá fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ lábúlé, kọ́kọ́ wọnú ara rẹ pé ṣé mo ní àwọn nǹkan márààrún yìí? Àwọn irinṣẹ́ tẹ̀mí ni o tá a gbọ́dọ̀ ní. Àwọn irinṣẹ́ tẹ̀mí tá a gbọ́dọ̀ ní. Àwọn irinṣẹ́ márààrún yìí, bí ìránṣẹ́ Ọlọ́run tó wà nígboro bí kan bá yẹ̀ nù rẹ̀, ó ṣe manage, ẹ sì lè manage ẹ, ẹ lè manage ẹ. Ṣùgbọ́n lábúlé kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá ti wọnú ara yín tẹ́ ẹ ti rí wípé ẹ láwọn irinṣẹ́ yìí, ẹ mọ́ wá sóko o. Kí ni mo sọ sà? Ẹ mọ́ wá oko o. Àwọn irinṣẹ́ márààrún náà rèé tá a gbọ́dọ̀ dìmẹ́rù wa tá a bá ti ń lọ ṣiṣẹ́ ìránṣẹ́ lóko lábúlé. Márààrún rèé. Àkọ́kọ́, ìfaradà. Ìkejì, ìfàyàrán. Ìkẹta, ìforítì.
Ẹlẹ́ẹ̀kẹrin ni sùúrù. Nígbà tí ẹlẹ́ẹ̀karùn jẹ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìfaradà, ìfàyàrán, ìforítì, sùúrù àti ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí ó ṣiṣẹ́ ìránṣẹ́ lábúlé gbọ́dọ̀ ní tá à ń pè ní faradà. Yóò gbọ́dọ̀ lè faradà. Ebi ń bẹ lóko, ebi ń ṣe kíni, ebi ń bẹ lóko. Àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀, bọ́yá èèyàn wà ń gbòòrò tẹ́lẹ̀ tó wá fẹ́ pẹ́, ẹ wo, mo fẹ́ lọ dáko lóko jàre, tí ò sì dáko rí. Yorùbá sọ wípé ìyá ọdún kan ní òjò ń tàn kó tó di wípé yóò dò lóúnjẹ. Ìdí ni pé àwọn ohun ọ̀gbìn kan wà tó jẹ́ wípé bí wọ́n bá lo ọdún kan àlè ìkórè rẹ̀. Nínú òfin inú ọ̀la náà ni béèyàn bá lè faradà forítì, èèyàn ń bọ̀ wá padà jèrè àwọn tó gbìn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún ìránṣẹ́ Ọlọ́run tí ó bá lọ ṣiṣẹ́ lábúlé, ó gbọ́dọ̀ ní faradà. Ibi ọ̀pá sà, ibi ó ṣe kíni, ibi ọ̀pá yìí, ibi ọ̀pá yìí. Torí wípé ẹ kó ọmọ ìjọ kankan pamọ́ sí abúlé o, débi pé ńgbẹ́ bá dé abúlé ẹ kàn kó wọn bọ́yá ẹ máa bọ̀. Rárá o, praise the Lord. Ojú kẹ́ ẹ tó lè rí ọkàn méjì sí mẹ́ta jèrè lábúlé, ẹ làágùn, ẹ làágùn. Ọjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ bá dé pé ẹ fẹ́ ṣèṣọ́jí, èèyàn mélòó lẹ́ẹ̀rì wọ́n ti lóko. Kí lẹ fẹ́ fún wọn tẹ́ fi sọ pé ká má lóko? Kí lẹ fẹ́ fi dá wọn dúró? Hallelujah. Ẹ kọ̀ọ̀kọ́ ti bá sọ̀rọ̀ ní ẹgbẹ́ ẹ̀dàkọ̀ afẹ́ wá ṣèṣọ́jí o. Ọjọ́ wo la lè báyé ńlé? Ọjọ́ wo lẹ àwọn èèyàn ń gbé ní àdúgbò yìí? Àwọn abúlé kan wà, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi dáadáa. So èrò wa ní pé ọjọ́ Sunday báyìí tá a bá lọ, tá a bá mú ìrere lọ sí abúlé báyìí, á bá àwọn èèyàn ń bẹ̀. Ó ṣiṣẹ́ lábúlé kan, kò ṣiṣẹ́ lábúlé mi o. Àwọn abúlé kan wà ní ọjọ́ Sunday lẹ́yìn ìsìn, ó ṣeéṣe kẹ́ ẹ rí àwọn èèyàn ń bẹ̀. Àwọn abúlé kan wà tẹ́ ẹ bá débẹ̀ ọjọ́ Sunday, ẹ ní rẹ́nì kankan, wọ́n ti lọ oko, wọ́n ti lọ láàárọ̀, wọ́n ti lọ lọ́sàn-án, wọ́n tún lọ rọ̀lẹ́ bí ti bẹ́ẹ̀ ṣe gbanu. Àwọn abúlé kan wà tó jẹ́ wípé àwọn Seventh Day Adventist, àwọn ni wọ́n ní agbègbè ibẹ̀. Bẹ́ẹ̀ bá lọ lọ́jọ́ Sunday, pé ẹ mú ìyìn rere lọ, ẹ sí e lọ ní, ẹ lè rẹ́ yẹ yàtọ̀ sáwọn ọmọ kéékèèké tó bá wà ní àyíká. Torí wípé ọjọ́ Saturday tí í ṣe ọjọ́ Sabbath, òun ni wọ́n máa ń wà ní àrọ́wọ́tó. So kó tó di pé a mú ìyìn rere lọ síbì kan, pàápàá jùlọ sí abúlé, ẹ ti já lọ wo kí ni àwọn èèyàn tó wà níbí ìgbàgbọ́. Mo sì ń bọ̀, á sì kàn nínú ẹ̀kọ́ tòní náà ni. Torí náà ìránṣẹ́ Ọlọ́run tí ó bá iṣẹ́ lábúlé gbọ́dọ̀ ní faradà. Ó gbọ́dọ̀ ní faradà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ sí lábúlé tí wọ́n ti sá padà torí pé wọn ò lè faradà àwọn wàhálà tó wà ń bẹ. Ìfàyàrán, ìfàyàrán, àfojúsùn tí Olúwa rán wa wá ṣe lábúlé yẹn gbọ́dọ̀ wà lọ́kàn wa. Ìyẹn ni ó ràn wá lọ́wọ́ láti lè faradà, láti lè ní ìfàyàrán. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ti wà lẹ́gbẹ́ wọ́n kó ìyàwó àtẹmọ wọn sí ìlú, àwọn lọ ṣiṣẹ́ Olúwa lábúlé. Bí ìyàwó wọn bá tó pé ẹ ló dádì, ẹ ló dádì, ebi ń pa wá, ebi náà sì ń pa dádì, ebi náà ń pa dádì lóko. Ẹ ló dádì, wọ́n mọ̀ ti lé àwọn Matthew ní skul. Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n fẹ́ wọ́n ní ká mú owó iléèwé wá ni. Ìrònú ọba da orí àgbà àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kodò. Ẹ faradà, ẹ fàyàrán, ẹ forí tì í, yóò dáa. Iná ni mo fi sọ fún bàbá ní Olúwa tí wọ́n rán àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ sí gbèríko pé kán jọ̀ọ́ kán mójútó ìgbàyé gbádùn wọn, ojú wọn ń rí o. Sùúrù, sùúrù. Ìránṣẹ́ Ọlọ́run tí ó bá ní sùúrù, tó o bá lọ oko, tó o lọ iṣẹ́ ìránṣẹ́ lábúlé, ọmọ ìlú lọ ni, ọkàn má bà lọ ni, ọkàn lọ gbatẹ́gùn àwọn igi ara lásán, ó lè rí nǹkan kan mú bọ̀ bẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bá ti ní sùúrù, èèyàn ò lè ṣiṣẹ́ abúlé, ò lè ṣiṣẹ́ ìránṣẹ́ abúlé. Sùúrù. Ipa wo ni sùúrù sì ń kónú iṣẹ́ ìránṣẹ́ abúlé? Mo sì ń bọ̀ ń bẹ́ o, á kan ẹ̀kọ́ yẹn níwájú. Ní ìgboro, nínú iṣẹ́ ìránṣẹ́ ìgboro, ẹ lè sọ pé aago 8 àárọ̀ nìsín bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday, aago 8 àárọ̀ nìsín bẹ̀rẹ̀ o.
Tó bá sì ti ń di aago 8 àárọ̀, àwọn èèyàn mọ̀ dé. Iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko ò rí bẹ́ẹ̀, iṣẹ́ ìránṣẹ́ abúlé ò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run gbọ́. O lè ti dé ṣọ́ọ̀ṣì láago 8 kó ọmọ sì rẹ́ èèyàn títí dago 10. Ìwọ ló mú gbogbo ẹ̀ kankan kan kí n la kára abúlé. Àwọn tí ìwà àti ìṣe abínibí sì ń bẹ lára wọn. Bí wà àti ìṣe abínibí èèbà tí ìkú ò mẹ́. Wọ́n ti mọ̀ wípé aago 8 nìṣe bẹ̀rẹ̀ o. Aago 10 tí wọ́n bá tó ń bọ̀, ọlọ́gbọ́n wọ́n ti mọ yàdọ̀ rẹ wọn. Ọ̀dọ̀ rẹ wọn, wọ́n ti pẹ́ o. Wọ́n ti pẹ́ o. Wọ́n tún yàdọ̀ rẹ wọn. Wọ́n tún jọ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìwọ tó dé ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ rẹ ti gba sùúrù. Ìwọ ló nínú sẹ́rànṣẹ́ abúlé, ìwọ ló jókòó dé wọn kí ó jókòó dé o. Hallelujah. Inú sẹ́rànṣẹ́ abúlé, ó kù ọ̀la, ó kù ọ̀la ló ti lọ máa lọ lé wọn. Ẹ má gbàgbé o, ìsìn ń bẹ lọ́la o, ìsìn ń bẹ lọ́la o, kó o tó ní wọ́n ràn. Bí bẹ́ẹ̀ kọ́ tó ọ̀bà ní wọ́n ràn, owó ara rẹ lọ wá o. Ló fi jẹ́ wípé ní àwọn ṣọ́ọ̀ṣì kan lóko, wọ́n máa ń rí aago ńlá, wọ́n máa ń rí mọ́bẹ̀ tí wọ́n máa ń lù láti fi ní àwọn èèyàn ràn wípé àkókò ìjọsìn ti tó o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n tó lè gboko lọ o. Ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀. Àwọn ìjọ tó wà nígboro tí wọ́n ti jẹun, tí wọ́n ti yó, wọ́n lè sọ̀rọ̀ ṣàkàṣàkà sọmọ ìjọ bó ti wù wọ́n. Bẹ́ẹ̀ ni, torí pé iṣẹ́ ìránṣẹ́ wọn ti ta gbòǹgbò. Ìránṣẹ́ Ọlọ́run tí ò bá lẹ́mìí ìrẹ̀lẹ̀, tó bá rò pé bó ṣe ṣe nígboro tó o mú jẹ ló ṣe lábúlé, ọ̀tán rẹ̀ jẹ́. Tó bá ti lẹ́mìí ìgbéraga tí wọ́n bá ti rí ọ, ará abúlé ò ní wá ṣọ́ọ̀ṣì ẹ. Ará abúlé ò ní wá ṣọ́ọ̀ṣì ẹ. Wọ́n lè máa gbé ọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ nígboro kọ́ dàbí áńgẹ́lì ní ṣọ́ọ̀ṣì yín nígboro. Tó o bá ti wá sóko, ọ̀rọ̀ rẹ ti gba sùúrù o. Ọ̀lẹ́mìí ìrẹ̀lẹ̀, gbogbo ń tọ́ jẹ́ ńgbọ̀ bá ń bọ̀ kó nú àpò kó bì kan. Ìwé rẹ tó kà torí rẹ ó yeyeyeyeye fún èdè Gẹ̀ẹ́sì àti Faransé ń kọ̀ọ̀kan àwọn ará abúlé. Ọgbẹ́ èbó ọgbọ́ sápò ara rẹ ni. Ọgbọ́ Gẹ̀ẹ́sì àpò ara rẹ lọ́gbọ́ sí. Ọgbọ́ Faransé àpò ara rẹ lọ́gbọ́ sí. Torí tó o bá dé abúlé tó o bẹ̀rẹ̀ sí ní da èdè Gẹ̀ẹ́sì tó o dá bolẹ̀ tó o dá Faransé bolẹ̀, wọ́n kàn mọ́ wọ ni pé ńgbọ̀ bá yá ọmọ bá tiẹ̀ lọ. Ọ sọ̀kalẹ̀ wá sí ipò tí wọ́n wà, ẹ jọ di nǹkan kan náà. Hallelujah. Ẹ jọ di nǹkan kan náà. Ẹ mọ̀ pé a mọ̀ sọ wípé àwọn ará abúlé kúrúǹtù ni wọ́n, wọn ò kàwé. Sọ́gbọ̀n bá wá débẹ̀, ìwọ náà wàá di kúrúǹtù, ọ wàá di kúrúǹtù, ọ wàá di aláìkàwé. Ìgbà náà ló tó lè rí wọn mú wá. Bí bẹ́ẹ̀ kọ́, wọn á dán lóhùn. Àwọn ìgbésẹ̀ rèé tí a gbọ́dọ̀ gbé ṣáájú lílọ dá ìjọ sílẹ̀ ní abúlé. Hallelujah. Ẹ jẹ́ kí n mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. A ti wà ní bí ìṣẹ́jú 15 ó lé báyìí. Kí a lè bá a ní àǹfààní láti lè ṣe àtúpalẹ̀ rẹ̀ jìnlẹ̀jìnlẹ̀, kọ́ mọ́ di bí pé à ń sáré. So tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀, a ṣe àgbéyẹ̀wò àwọn ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé ṣáájú lílọ dá ìjọ sílẹ̀ ní abúlé. Àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé. Ó yàtọ̀ o, yàtọ̀ díẹ̀díẹ̀ wà láàrin àwọn ìgbésẹ̀ tá à ń gbé láti dá ìjọ sílẹ̀ ní àwọn agbègbè ńlá. Àwọn ìyàtọ̀ wà bí a bá fẹ́ dá ìjọ sílẹ̀ lábúlé. Àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà. Àwọn ìyàtọ̀ náà la máa sọ fún wa nínú ẹ̀kọ́ tí mo pè ní àwọn ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé ṣáájú lílọ dá ìjọ sílẹ̀ lábúlé. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ sì wà lábúlé, ẹ jọ̀ọ́ ẹ má jìnnà sí ẹ̀kọ́ yìí. Púpọ̀ nínú wa ló jẹ́ wípé à ń pòyì lójú kan nínú iṣẹ́ ìránṣẹ́ abúlé tá a wà. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ ìjọ wa tí wọ́n wà lábúlé wọ́n fún wa ní igbó dídí sán. Kò sì tí ì tẹ́ wa lọ́rùn ipò tí ìgbé ayé ẹ̀mí wọn wà. A tó fẹ́ kọ́ sáré jù bẹ́ẹ̀ lọ. Bó láti lè ṣe yìí, inú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ yìí náà ni a ó tún ti tẹ̀síwájú tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ tèmi náà ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. A ní WhatsApp group fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún àwa tí a bá fẹ́ darapọ̀. A lè fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́ ká fi ṣọwọ́ sí orí WhatsApp number tí a wò ní ojú ìwòran wa yìí.
+234 81242477803. Àdúrà mi sí yín ni pé ìjọ Kristi tó wà lọ́wọ́ yín kò ní di akúrẹ̀tẹ̀ o, yóò máa tẹ̀síwájú, yóò máa gbélé, yóò sì máa gbòòrò síwájú àti síwájú sí i ní orúkọ ti Jésù. Àmín.